Koiki Media, bringing the world closer to your doorstep. Ṣòro ṣì ń kọ́ ìyẹn lọ́wọ́. Ilé tó yẹ kó máa kọ́ fún mẹ̀kúnnù, ara wọn nìkan ló ń kọ́ fún wọn, ò kọ́ lè mẹ̀kúnnù mọ́. Wọ́n ní wọ́n ń talẹ̀ 100 million, kìíní kan million. Now, wo gbogbo àwọn ilé tó ń wò yìí ẹ́ sori pé as much as inú ẹ̀ náà wọ́n máa tà pọ̀, púpọ̀ nínú ẹ̀ ó máa wà lábẹ́ council. Ibi tá a wà yìí ló ń pè ní ending. Now, a question tó yẹ káwa wá béèrè ni pé kí ni reason tí after 60 years or 63 years a ṣì wà níbi tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wọ́n ní proper accommodation, proper housing láti máa gbé, tó jẹ́ pé inú títì, àwọn ilé tó jẹ́ kí ọba ọmọ Yorùbá ló ń bá wa lénìí rí pé àwọn kan lọ́sìn nǹkan lọ yẹn. Like I said, púpọ̀ nínú wọn máa ta ni, but ọ̀pọ̀lọpọ̀ wọn ó máa wà affordable fún àwọn mẹ̀kúnnù tó ń ṣiṣẹ́. Koiki Media, bringing the work closer to your door.